من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله مولانا العظيم. Salamu alaikum jàmá mi kẹ́ Ọlọ́run fáwa ta jòkó. Ọmọdé lé àgbà nùlù. Ẹni dájú wá nítorí ẹbí bọ̀bá láàánú ó ṣe wá pẹ̀lẹ́. Ọ̀rọ̀ ní ayé ó dàbí nǹkan. Ọ̀rọ̀ ní ayé ó dàbí nǹkan òní kálukú ṣe tó wọ́n. Àfi bíi pé a ò ní rọrùn aráyé ẹ̀ wá gbọ́ wá sí i. Ẹ̀kíjú ní màná yàtọ̀ ìyá tí àmúràwù. Tẹ̀rídọ́ lẹ̀dí ẹ̀rí dọ́wà dábàá máa bá. Ikú tí pa wá kò dẹ́sẹ̀ jẹ́ ẹsẹ̀ Ọlọ́run nílò lórí ẹrú. Ọjọ́ tá a bá kú ládèrè kẹ́ni tí òkú mọ̀ ṣe pẹ̀lẹ́. Àdélé ayé ní tẹkúntẹkún. Adélé ayé ní tẹkúntẹkún ẹ̀jẹ̀ sani mọ́tò ta wọ̀ wá. Adélé ayé àgbàgbé ọ̀run. Lọ́jọ́ bá ti pé tá a bá rọ̀nù ìjẹ́ òtún yẹ ká sunkún ọ̀run. Ẹ̀rọ ayé yìí lóde abẹ́rí. Ẹ̀rọ ayé yìí lóde abẹ́rí. Àdùn nífìlélẹ̀ ọ̀la ìsùn. Wá sí ní fáwátà ikú. Òpè bí sunkún ẹkún ò lè jí. Òpè sunkún ẹkún ò dá nǹkan. Alájà Fátímà aládùn ní òtún wádìíjọ́ wò ká tó pàdé. Jígí ni bàbá nílẹ̀ Yorùbá, àwọn ìyá ní wúrà onílẹ̀ yìí. Ọgbọ́n ní bẹ́ẹ̀ náà ló sì rí. Ṣùgbọ́n ṣá màmá mi aládùn ni. Fátímọ́tà tó dolóògbé wàláhì ojú wúrà lọ. Tọ́mọ bá dààmú tí ó ránà lọ. Tọ́mọ bá dààmú tí ó ránà lọ. Àwọn náà lè tọ́ ya rẹ̀ lọ. Àníwọ̀ ìyá àwọn tí mo rí. Àbí àmọ́ ṣàdúrà ó yóò sì gbà. Ìyá ọmọ ṣàdúrà yóò ṣiṣẹ́. Tọ́mọ bá pàdánù ìyá òun. Ìjà rẹ̀ ni tí ó ṣàdúrà fún ní tinútinú gẹ́gẹ́ bí tìyá. Òrojú ìyá sọmọ láàánú. Òrojú mọ̀mọ́ pọ̀mọ́ nìkan àwọn náà pọ̀ nínú àwa ẹ̀dá. Tẹ́rù bá lọ tó ojú òtẹ́yìn mọ́. Tó fi lé fọmọ rẹ̀ tó bá mú ara tó wọ́n wọn fọmọ rẹ̀ dá. Ìyá bímọ tán tọmọ ó yanjú. Ìyá bímọ tán tọmọ ó yanjú làṣàrà ìlú bá gbẹ̀mí ìyá.
Fọwọ́ kàn wá. Ẹ̀dá tá ò fẹ́ yóò fọwọ́ kàn wá, kò sí ṣẹ́ṣẹ́ ká bínú dìde ká ṣe fáàrí mọ́ níwọ̀nba. Tí kú bá ṣe tán tí kú pẹ̀lú àṣàrà ìlú yóò wọlé tẹ̀dá. A ní lámọ̀ yìí ọmọ lámọ̀ yìí dìde gbẹrù rẹ̀ lẹ́ ọjọ́ ti pẹ́. Ìṣàn tí bẹ̀rẹ̀ ṣàn wọ́n sì já àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì. Èyí tí bẹ̀rẹ̀ yìí wọ́n sì já mímí líle líle ní òkú fún. Tí wọ́n bá fẹ̀rù lẹ̀ tó bá di tẹ́. Tí wọ́n bá fẹ̀rù lẹ̀ tó bá di tẹ́ òdì inú sáré òun nìkan. Wọ́n kápá kókò orí òkú. Wọ́n dá ewé tútù sórí òkú. Wọ́n bu yẹ̀pẹ̀ tútù sórí òkú wò ní kálukú gbalẹ̀ rẹ̀ lọ. Màláìka méjì wọ́n sì dé. Màláìka méjì wọ́n sì dé. Nǹkan kírun là ń pè wọ́n. Wọ́n ní láwọn yìí ọmọ láwọn yìí dìde nílẹ̀ wá ṣe dánwò rẹ̀. Mọ́ra kú kàtà lọ́lọ́run rẹ̀. Mọ̀jìnú káàkiri ẹ̀sìn rẹ̀. Mọ́líkì táàbù kìíní tí ààrẹ. Mọ́tà bí yóò lànàbì rẹ̀. Ìbò lọ́kọ̀jú kírun rẹ̀ sí. Ẹni ọba lè dá àwọn ìdáwọ̀ yìí òun ni ó jẹ́ gbádùn kábàárí. Ẹni abábi tí ń gbọ̀n tí bá ń sunkún. Ẹni abábi tí ń gbọ̀n tí bá ń sunkún ìyà tí ó jẹ́ yóò kọjá wàsá. Kálí rí wí tí wọ́n bá fi wá fi kẹ́sìn lọ́wọ́ ọba ẹ̀dá.
Gbogbo yẹn wá ra àlùbáríkà lọ́dọ̀ sáyìn náà. Ìgbọ́n tí ọba lókun lọ́rùn kó wọ́n kú ẹnìkan tí ò ra àlùbáríkà níwájú ẹ̀. Dìde níbi tí ọba wà, bàbá ẹ̀ máa ná ní ọwọ́ gbogbo yín. Gbogbo yín mo pè yányán. Gbogbo yín tí ń wí yìí ó kọjá tí èèyàn máa tọ́ tí lágbà mí kó tó mà. Náà.
Wákàtí ni mo máa tu àìsàn. Wákàtí ni mo tu àìsàn. Ikú tí ń padà tó wá sí. Kò mọ ọjọ́ ọdún, kò mọ ọjọ́ ìjọ. Kò mọ dídágbé fún tèmi. Ibi ó bá yọ sí àríwá sísọ. Ọmọdé ni mí, ọmọdé ni mí, kò lè tí ìyá tí mo rọrùn. Ọ̀rẹ́ dákun máa sọ bẹ́ẹ̀ mọ́. Igi tútù tí sọ́tò ní bòkì láìfẹ́ àtẹ̀kùn àmọ́ wo. Èyí tí ògún lò tí ó ṣàṣìṣe kọrin kése láta ìwó. Wọ́n fi wé ìgbésí ayé ẹ̀dá. Ẹni tí ń sáré 20 ọdún tó bá tún Olúwa gbé dìde. Ẹ̀dá tí lọ tí ń bọ̀ tí ò rẹ̀ sì lè wá fún sànlẹ̀ ó tí ó sì kú. Bẹ́ẹ̀ bá yẹ ọwọ́ rẹ̀ mi ṣeré sáwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀. Torí ní ayé ò sì fẹ́ nìkan. Torí ayé ò tó bí ọ̀pá àbọ̀. Ẹni tí kú ní ìjẹ́lá wúrọ̀ yìí lè gbé bàbá rà ní ìrọ̀lẹ́. Tẹ́símù nínú ọmọ màmá. Tàòfíkì nínú ọmọ màmá. Bàlíkísù nínú ọmọ màmá. Fọ̀lílátù nínú ọmọ màmá. Zainabu nínú ọmọ màmá. Hakimu nínú ọmọ màmá. Wọ́n ṣe bí ìyá ò dàbí ìyá, mo ṣe bí bàbá kò lè jọ bàbá. Gbogbo tí màmá yìí ò ní ṣe tán ẹ̀wà wọ́pọ̀ kẹ́kọ̀ọ́ ṣe ìzó. Ọ̀dàwọ̀ yẹ ẹ̀yin ọmọ òkú. Ọ̀dàwọ̀ yẹ ẹ̀yin ọmọ òkú. Ìyá tí ó pè ní ikọ̀ ikú ti pa. Bẹ́ẹ̀ bá jà tẹ́lẹ̀ tí ó parí wò fọ́ ọlọ́run tó dá níbẹ̀ yín. Ẹ̀rẹ̀ náà pẹ̀lú wa ọba mi ṣàforíjì fáwọn òkú ọ̀run. Ibi tán kọjú sí kó má sọ̀rọ̀ ẹ̀yìn tán fi sílẹ̀ kó má bàjẹ́. Àsàlátù fáṣáájú ẹ̀dá ẹ̀yọ́ gbọ́mù wọn mọ ọ̀gá tèmi. Bísí kúrọ̀ lọ.
Laqad ja'akum.
Pẹ̀lú lìíláfi fún bàbá wa ìmáàmù àgbà.
أدري مكان ماضي.
Gbogbo àwa tí àánú Ọlọ́run
Láàánú Ọlọ́run.
ọ̀gá sì ń bọ̀ wọ́n ti dà sí yíkọ́ lọ́wọ́ ààrẹ tí wọ́n lórí tẹ́lẹ̀. Tí àánú Ọlọ́run àti ìfẹ́ tá a jọ ní sí ọ̀gá tiwa Anabi Muhammad tí bí n ṣe ń sọ ọ́ tó bá dá àyè kan ẹni tí ń pariwo sì dákẹ́ fún rẹ̀, ẹ má dá dákẹ́ o, torí ohun tí ń lò lọ́wọ́ ní sèmi kí n sọ̀rọ̀ mọ́. Tó bá dá àyè kan fún rẹ̀ náà mọ̀ ní sóòfẹ́ dẹ́ni ẹ̀kọ́ báyìí, ẹ̀mí ló máa bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí a sì gbà pé jọ̀kan làwa náà ní òjọ̀kan tá a ní jọ̀kan mọ́. Torí kárí yẹn bí kan kò sọ pé wà ń bẹ̀. Káàbọ̀ ní kárí yẹn bí kan ló fi wà ń bẹ̀ ni wọn ò ní máa jáde nínú Káàbà. Hukuma nítorí ti ní máa ń dàkàrà ó ká ní àmì náà. Ẹ̀dẹ́gbà ìwọ bíi ti kò lórí ibú. Ibẹ̀ gan-an ká ti lọ sórí ibú wálé. Ọmọdé kárí yẹn bí kan ló wà ń bẹ̀ wọn ò ní máa jí bàtà kó mọ́ṣáláṣí kẹ̀. Ẹ̀ tó sáwà kó ó sáwà nù mọ́ṣáláṣí ni. A sì kí bẹ́ẹ̀ kú ọ̀rọ̀ ẹ̀sìn náà ń sàmì. Ọ̀rọ̀ kan máa dájọ́ pé èèyàn lọ Mákà yóò wà nìjẹ́ náà yẹ kẹ́bí rẹ̀ tí ò wọ̀ náà ni. Lẹ́yìn kan lọ tẹ́lẹ̀ ló wà nìjẹ́ náà àìmọye àwọn ọmọ bí Mákà tí ò wọ̀ náà. Kíkẹ́ yẹn tàwa fún Kàábà ní kó lọ Mákà ni. Bẹ́ẹ̀ bá tàwa fún Kàábà tí ò gbé Ọlọ́run tàwa fún Kàábà ó lọ wòrán náà ni.
Allah.
Ní àjì táwọn kan lọ àwọn tó ṣe àjì lọ́dún yẹn wọ́n tó 7,000 nígbà táyé wà kó ti wà láyé. Àwọn apàrí wọn ní Ọlọ́run gbàṣẹ wa gbogbo wọn wá sùn. Ọlọ́run níbẹ̀ ṣe pọ̀ tó ìgbìyànjú mẹ́wàá ni mo bá ṣe rẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí.
Ẹ̀pọ̀ tó yìí.
Àmọ́ nù àánú mi mo yọ̀ǹda fẹ́yàn kọ̀ọ̀kan kó sì pé èèyàn tó lé ní ọgọ́rùn-ún ọgọ́rùn-ún. Yóò gbogbo ẹgbẹ́ ń bá káàkiri ẹ̀sìn kan. Ibi táwa wà yìí lónìí, ìyá àwọn kan ló kú. Ìyàwó ẹnìkan ló kú tọ́lọ̀ ń faṣọ rẹ̀ ya. Bí ẹ ṣe wọ́n dàgbà tó ìwọ̀n òṣùra wọn. Obìnrin tó bá ti lé ní 50 lọ́dọ̀ èèyàn kò sí ní tẹ́ ẹni fẹ́ wọn tó lè dípò rẹ̀. Wọ́n ti jọ jà, wọ́n ti jọ parí ẹni, wọ́n jọ mọ́ òun, wọ́n jọ tòsí ní, wọ́n jọ jìyà, wọ́n jọ fìtínà. Habibu Awal kò sí tó dàbí ọ̀rẹ́ àkọ́kọ́, ọ̀rẹ́ ìpìlẹ̀. Àlàsí ìlú yà á mọ̀ lórí àsìlè. Ìyàwó ìpìlẹ̀ lórí ìpìlẹ̀ ìpìlẹ̀ nípa ọkọ rẹ̀. Òun sì ló lè wọlé tọ́ pé dákẹ́ táyọ̀ kò gbọdọ̀ gbin. Lọ́sẹ̀ wáyé lọ́tà yìí bá fẹ́ gùn mi. Ìyáálé mi ní wọn tó chẹ́ẹ̀kì mi àní wọlé wọlé yóò wá pè mí lórúkọ ọgbà títì ní láyé. Ó ti mú ọkọ̀ tó bá ti pè é èmi náà wà rántí pé tí àmà ti yí wọ́rí kí á ní ìjòkó jẹ.
إذا أصبحت لا ترجو المساء لأن الله يفعل كيف شاء.
Mo kí nílé Yàsín. Ẹ má bínú ó yẹ ká jọ bẹ̀rẹ̀ ní ààfin ni mo wà.
Bẹ́ẹ̀.
Primary assignment mo lọ sí.
Àbá ní ibi kan lọ sí ọlọ́pàá ní kí n rán àbá náà ìlú àwọn òsínlé. Àwọn ètò tó tún jẹ́ ìdásí lọ fi sàmì ilé wọn la tún wà yìí òní òsì ní mídìí. Ló bá di sẹ́tà gbọ́dọ̀ fi rán yẹn kí n lọ jẹ fúnra mi lógún.
إذا أصبحت لا ترجو المساء.
Bàbá olójó wa ní kájọ wà ní ọba mo ní àtọ̀ wá tún rí tí mo rí mi á sí bẹ̀rù.
Àbí?
Jẹ̀mọ́ yín la wà yín sì mọ́mù tí mo fi sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lèmi tẹ̀ wá lè yín bẹ̀rẹ̀ lẹ́kùn tó sí wọlé tó sí jáde sọ́dọ̀ mi àrójò nù.
لأن الله يفعل كيف شاء.
Bàbá Yàsín ó sì jòkó díẹ̀.
لأن الله يفعل كيف شاء.
Bàbá Usman Yàsín. Èmi ò lọ́gbọ́n tẹ̀lé dáàtì òfin ní ma wojú mi. Èmi ló fẹ́ máa wò lọ́ọ̀kan mẹ́.
وكم عبد
Ọ̀ sì rí mi pẹ́ láyé.
غدا تاما صحيحا.
Mo kí ìmọ̀mù wa tí wọ́n host wa. Lẹ́yìn lọ́ọ́ lọ sí Minister for Special Duty.
Bẹ́ẹ̀ni.
وكم عبد
Wàkílù Mùsùlùmí fún gbogbo Ọ̀fà.
Fún gbogbo
غدا تاما صحيحا
Ẹnu ráwọn èèyàn máa yìí.
وصلى في ثراء عشاء.
Mo kí bàbá àgbà bàbá Yàsín tòní.
òní.
Khalifa bàbá Yàsín tòní.
Òní.
Tó ti pé ìyàwó ọmọ yín ló lọ bọ́lọ̀.
Allah.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Náà.
إذا أصبحت لا ترجو المساء.
Mo kí mọ́mọ́ Yàsín iléeṣẹ́ Yàsín. Wọ́n Khalifa Dùndú ọlọ́mì Fákàrù Wúràmà.
لأن الله يفعل كيف شاء.
Ọ̀rẹ́ mi tààrà sísọ ìdí Yàsín.
لأن الله يفعل كيف شاء.
Mo kí bàbá Yàsín.
Bàbá kí
Mo kí Mọ̀jádìdù díìnì gbogbo Ọ̀fà.
gbogbo Ọ̀fà.
Ọba lówù. Mo kí
Bàbá kí
فكم عبد
bàbá àképè ọ̀rẹ́ arójò.
غدا تاما صحيحا
Understanding ló bára yín sọ̀rọ̀.
وصلى في الثراء عشاء.
ọ̀rọ̀.
Mo kẹ́rọ sàdínì mi
Bẹ́ẹ̀ni.
fún gbogbo Ọ̀fà.
Fún gbogbo ẹnàró.
Alẹ́ ìṣòro ẹ̀bẹ̀ ìnọ̀rọ̀ nílùú Kaduna Allahu Akbar.
وصلى في ثراء عشاء.
Yàsín ti lé kú gbànú.
Bẹ́ẹ̀ni.
Ọmọlúwàbí. Mo kí Dr. Yàsín Jọba gbogbo ọmọ ọba mo kí gbogbo yín.
Bàbá kí.
Ẹni wà mo kí. Mo kí gbogbo lè ṣàkóso.
Bàbá kí.
Mo kí gbogbo lè búgbà tó jẹ́ lè tíà. Tó tún wá jẹ́ lè ya bàbá ọlá. Mo wá kílé apọ́nbì. Mo kí ìyá àgbà lè búgbà tí wọ́n wà lé náà tí wọ́n wà lẹ̀ báyìí. Ọlọ́jà tó yà náà gbé.
آمين.
Ń bá kí bàbá Yàsín àti bàbá wa ọba alátẹ̀dá o. Torí màmá wa àgbà ilé búgbà, ìyá ìyá tó lọ ilé búgbà kò burú, wọ́n á fẹ́ ẹ pọ̀. Yàrá ìṣàwẹ̀ mi wọ́n á fẹ́ ẹ pọ̀. Ẹ gbọ́, wọ́n á fẹ́ sí kíni, wọ́n á fẹ́ wọ́n pọ̀.
Náà. Bẹ́ẹ̀ni.
Yorùbá ló dé ládàá nǹkan rú. Ọlọ́run ló mọ iye ìfẹ́ tó dùn tí ẹ fi àṣà Yorùbá sọ́dọ̀ orí burúkú.
Allah.
Ẹ bá da Ọlọ́run ẹ wá bíá tí Kùránì bá ti sọ kò sásà. Mọ̀fẹ́ yín ẹ bá ti gbádùn ara yẹn travel lọ.
إذا أصبحت لا ترجو المساء.
Ẹbí ní òsèlè rí.
Àbí?
Ìyá òsì láwẹ̀ ní ọmọ ẹ̀rẹ́ méjì àwọn ìdáàdì mi ọmọ ẹ̀rẹ́ méjì ló lọ́kọ nílé gẹ̀dẹ̀ nílé ọjọ́ òbí nílé gẹ̀dẹ̀gbẹ̀ nílé gẹ̀dẹ̀gbẹ̀. Ẹ̀ẹ́ méjì ní ẹlẹ́kọ̀ọ́ mi èmi ni. Mi ò ní fẹ́yàwó nílé ibi tí wọ́n ti bí màmí àròyé wá pọ̀.
Ní àwùdí tí ibà ti pé ò bọ́ sí.
إذا أصبحت لا ترجو مساء
Bí ọba ń Jago.
لأن الله يفعل كيف شاء.
Mo kí bàbá yà sí àgbà ọkọ̀ òkú
Bàbá kí yín. Àrùn.
ṣọ́ọ̀kù mọ̀tàdà.
Náà.
Mo kí àdúgbò dáadáa bàbá.
Bàbá kí yín.
Ó wà lára yín. Ẹ jogún àpọ́nlé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Náà.
Dákun, dákun. N tó gan lára tiẹ̀ tó fi sóríire ni ò gan lára bàbá Múrítàlá.
Àbí?
Ń bọ̀ ariwo.
Ìgbéraga pọ̀.
Kí lọ́mọ tó gan lára tiẹ̀ àti pé àbúrò ẹni tọ́lọ̀ ń pè lọ fi sórí ibù.
Allah.
Ọ̀ lè pàbúrò ẹni tọ́lọ̀ ń pè. Bàbá yà sí àgbẹ̀rù máa ní president mo fẹ́ rí yín. Wọ́n lè jọ bí yín léra yín. Ẹ̀tọ́ ló bá ti fà síwájú ti di bàbá.
Àbí?
Ó wá kà ọ́ là nígbà tó wáyé wá sórí ire. Yóò bẹ̀rẹ̀ ọdún, ó lọ fún mákà ọ̀nà. Kò bá jà débi orí ibù. Mùsùlùmí ní yàtọ̀ kí ni?
يشقى رجال
Bàbá ẹ̀ sórí ibú. Àkànwà ń bọ̀ ọ̀rẹ́. Ìmáàmù Fúlàní ń bọ̀. Ìmáàmù Ìlọrin lẹ́ ń wò.
ويشقى آخرون به.
Ta ló fẹ́ bá yín sọ̀rọ̀ ẹja? Oyin inú àmọ́ ta ọ́. À á fún ọ ní ẹbí mẹ́ta mẹ́ta.
ويسعد الله أقواما بأقوام.
Sheikh Najimudeen ń bọ̀, the pride of Islam. Òkúrùbà mọ́kà máa ń kùsàn. Bàbá àgbà náà sọrí ibú. Bàbá mi ní ẹ bá wọ́n kàtí ẹ̀wọ̀ ẹ̀. Ẹ̀ dákun. Àwọn ẹ̀gbọ́n kan ti sọrí ibú. Ẹ ti sọ bá kó lè bá àdéhùn ẹ̀gbọ́n wèrè tó wà ń bí.
Allah.
يشقى رجال
Àwọn ẹ̀gbọ́n kan ṣòfò. Ọ̀ya.
ويشقى آخرون بهم.
Wọ́n tún wá kọ́ àwọn kan lórí ibú ṣe nínú fámìlì wọn.
Allah.
Bìí ẹ̀dọ́kẹ̀ gbọ́ ẹ̀fẹ̀ wọlé bìí ọ̀fẹ́ sórí ibú ọ̀dá sí ọ̀tún wá pa àwọn àbúrò lẹ́yìn Nàìjíríà lẹ́ẹ̀ máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ rìkúrútù wọn láti bá ògùn ọlọ́jà.
Allah.
Jẹ̀mọ́ igba owó àtẹgbẹ̀rún 7 kò lè dí òun koríko mọ́ra. Ọ̀rí pé lórí ibú ẹ̀gbọ́n ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń gbé ọmọ bàbá rẹ̀ ní olóríire ọ̀gbẹ́ èmi náà bí le. Mo lágbà.
يشقى رجال ويشقى
Ẹ̀dákẹ́ kí ní jábà tẹ́ ẹ mọ̀? Òun kọ́ ọjọ́ ayé ni náà ṣe bí a. Iṣẹ́ tọ́nà ń bá ara àlàgbà nílé wa lónìí. Ọba àtọ́bàbà àti àmì bí èmi làgbà tí mo kú mẹ́.
يشقى رجال
Wọ́n mọ̀ sọ fún yòókù ni pé ọmọ ìmáàmù ń bọ̀. Bàbá ìmáàmù ń bọ̀ lèmi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ní bàbá àti wọn lọ dáyé kù ni ọyọwọ́ ni. Ọ̀rí kọ́ ọyọwọ́. Ìwọ náà ní kó ọmúlédè mi láyé, ọmúlédè mi nì.
Bẹ́ẹ̀ni.
Bàbá àgbà ní bá sọ̀rọ̀, wọ́n tó jẹ́ òye inú kápẹ́lẹ́ ẹsẹ̀ tí lọ́tọ̀ ni. Èyí ọ̀wá kì í ṣe pé kọ́dà wa gan wà àwọn ọmọ tẹ́ ẹ̀rí kẹ́rin lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wá iwá ọ̀tọ̀, àwọn tó wá yà sí wá ọ̀tọ̀. Pé ìyàwó ẹ̀gbọ́n bàbá yà sí kú ló jẹ́ rí ariwo ẹ̀yìn ò máa ariwo rí ẹ̀ mọ́ ìsọ̀ rẹ̀ rí. Wọ́n lẹ ti mọ̀ wọ́n rí, wọ́n lẹ ti mọ̀ látọ̀dá rí.
Allah. Akbar.
Wọ́n lẹ ti mọ̀ mùtí ní ọgbọ́n rí, ẹni tí ò dilẹ̀. Wá sí àkọ́kọ́ ní fẹ́yìn àgbà sọnù tẹ́ wà níbí. Àtàntí ìsọnù wèrè. Tí ẹ náà fẹ́ rí tó dáa níwájú yín, ń tó dáa ò ní sẹ́yìn yín bá. Ẹ dákun, ẹ dákun. Kàwé ní bá náà ti máa tó ni. Àyíká ti fẹ́ kó tó. Inú bàbá yóò ti máa dùn nísìsiyìí pé n tó yìí sẹ̀yìn ìyàwó mi báyìí. Ẹ̀yìn mi ti dà. N tí ó wà lọ́kàn wọn nù.
Àfàì tí lọ mi ó ti yẹ mí. Gbogbo tí ó jẹ́ oyè ẹ̀yẹn ti wọn ewé wọn dànù. Òun wá ń pààrọ̀ yín ẹ sì lẹ́ẹ̀ dàgbà. Ó yẹ kẹ́ gba kúkú ni. Kí ni wọ́n ṣe? Wájú ta ni wọ́n ti ṣe nǹkan? Bẹ́ẹ̀ bá ṣe é mọ́, ilẹ̀ ní òròjọ́ mi àbá ti dà. Kì í ṣèyàn. Yóò ẹ wá ṣàbúrú. Bàbá náà pìtẹ́ bí mo ti kan náà tí mò ní kórì. Ẹ pìtà náà ní yín wá ń funfun. Tẹ́lẹ̀ mi ti dàbí àti ẹ̀ ń fi okùn de ẹran. Ẹ̀ tó rọra funfun fún ọ lẹ́yìn lódì ọlọ́ọ̀bá dojú ayé wọn dé.
Allah.
Bọ́lá sí èjìnà, òun kì wá àmọ́ yóò kí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
ويشقى آخرون بهم.
Àwọn kan ti sọ àwọn kan ti sọ ní ibú, wọ́n tún wá kó rí ibú àti bọ̀ lẹ́yìn. Kò sí fámìlì tí ò sí àgbàlagbà tí wọ́n dìde. Yóò àwọn ọkọ àyókù. Ẹ̀rọ wa ní ọdún ọmọ kì í. Kó lè gbin ẹlẹ́fẹ̀ẹ́ ẹran tó fẹ́ lọ́dọọdún. Ẹran kó kàn lọ́rọ̀ yín. Ẹ má gbà. Ẹ má gbà. Wèrè tó ní ẹbí inú kọ̀ọ̀kan lẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n rà fún yín.
Òun gan tí ó pàtìlẹ́yìn tó kọ̀ fún àdúrà. Ẹ̀jẹ̀ bá ń sọ̀rọ̀ lónìí.
Naam.
Ìyá Batul. Ẹ̀gbọ́ Fatima.
Bẹ́ẹ̀ni.
Ogun ọ̀rẹ́ wa bá yín. Ó fẹ́ pọ̀ yín wá lónìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tẹ̀ ẹ̀ ọkàn tí ò jẹ́ jèrè, ó fẹ́ kó kù lára yín. Tó wá jèrè sísí lábílẹ̀ jèrè.
Bẹ́ẹ̀ni.
Bọ́lá sùn náà bá délé kúgbà lónìí. Wọ́n máa ra kiri káwọn máa tàwọn fún ẹ̀ ní. Wọ́n ní dùnú wá dé. Ọdọọdún ní fọ́n Mẹ́ka. Àtàtò mọ̀lẹ́bí ti ń dáhùn. Wọ́n látàsọ. Àwọn mọ̀lẹ́bí gidi ti ń dà wọ́n kẹrí mọ́nú. Ṣé bá nìkan ló wá ní òun nìkan ló wà. Ìwọ náà ṣe ti ń ṣe olórí ikú.
ويشقى آخرون بهم.
Jẹ̀mọ́, mo kí bàbá ẹ jòkó ìgbà fúnlọ́jà yóò yẹ yín lónìí.
Naam.
Ìgbà fúnlọ́jà yóò yẹ yín. Ẹ̀yin àgbàtẹ̀ wà ń bí ẹ lọ kú onídìí ìtàn kẹ́lẹ́ bá fọ́rọ̀ rí kú. Gbèlè náà ọ̀dà wá pè. Ọmọ yọwọ́.
Àbí?
Gbogbo ẹni tó bá ti bá yẹn nínú ìgbà ó ti di àdàgbè. A ti bá nínú ìgbà a ti kọjá yín.
Àbí?
Ẹ wá pìtẹ̀ bàbá pé òun kú màrẹ́ títì rí. Ṣùgbọ́n láàrin ẹ̀gbọ́n sàbúrò ẹ ti fi ọjọ́ orí ẹ ti fi kún ọ lẹ́sẹ̀ rí. Bí kásáré mú ẹran tí a fẹ́ mú. Òkú ẹrẹ́tí ẹrẹ́tí lọ́dẹ̀ tó ń jẹ àmàlà. Mú ẹ̀ ní sọ àdé fi kún wa. Tẹ̀ tó sàbílẹ̀ tẹ̀ ti kó ẹ wò tẹ̀sán rẹ̀ òun náà lọ́nà skul.
ويسعد الله أقواما بأقوام.
Jẹ̀wọ́ ẹni náà wọn ò mọ̀ dáàmú ẹni tí ò ní dààmú ti mọ ẹni ọ̀rọ̀ bá wí ni
Naam. Bẹ́ẹ̀ni.
ẹni ọ̀rọ̀ ń dùn ó ní sọ tó sọ ká mọ̀ lọ àsọ tó sọ àásọ tí ó yí ọ ni pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní fi wú ọmọlẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
ويسعد الله أقواما بأقوام.
Jẹ̀mọ́ bàbá arọ́jò tí a nu àwọn tá a tó kó inú àwọn èèyàn máa sọ yíire látara àwọn olóríire kan olóríire lèmi tèmi àdìtì olóríire irú ọ̀nà máa ní à ẹ̀fù kú máa lẹ̀ ntọ́nà nǹkan fún ní lò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn kan àti wọn kọ́kọ́ bẹ́ẹ̀ wúlẹ̀ ọ̀kan ní kéwú ní a bá lọ kó sí ẹnu náà bá lẹ̀ lóra wọ wọn
Bẹ́ẹ̀ni.
ní a bá yà lára mi.
Allah.
Báwo bá ti ayé mi lókù àti wọn lọnu
Allah.
nígbà tí ẹ wá dára wọn lò kódà kò ra búrẹ́dì àti búrẹ́dì wọn lọ́nà olùsí
Bẹ́ẹ̀ni. Sọ́fà níyàn jẹ búrẹ́dì.
ní tí wọ́n bá mi lòdì tó mọ̀ kó sínú ọkọ̀ táwọn jẹ́ yàmùyàmù àti tí ò bá tẹ̀lé tó tó nǹkan lòdì àti lè má lówó rà
Bẹ́ẹ̀ni. Allah.
wọ́n wọlé fún wọn níbi tí ẹ ti tà wọ́n.
Mo kẹ́yìn ilé Yàsín.
مهلي.
Mo fi kí pírẹ́sídẹ̀ntì yín up national up Isa. Tí wọ́n ti ní up Isa ẹni àmì mẹ́ta mẹ́ta up Isa.
قدم لنفسك قبل الموت في مهل، فإن حظك بعد الموت منقطع.
Mo tún lè sọ bẹ́ẹ̀, bàbá tó bí ẹnu ìmáàmù rẹ̀ ló bí ẹ̀. Bí tá a ti jọ́ ọmọ bàbá kan náà nù.
Allah.
الله.
Ṣùgbọ́n lọ́dọ̀ bàbá lónìí bàbá tó wèé tó lẹ̀ fún mi ní pé máa ṣe lẹ̀ mọ́ ọ̀fà.
Allah.
Bí tá a jọ mú yẹn nìyẹn. Sọ̀rọ̀ ti dé sọ̀rọ̀ wa lóde ni.
قدم لنفسك يا
Ṣé ká ẹ̀wọ́ ẹ̀wọ́ ẹ̀wá mo wà nínú àpìtì lónìí, ó ná pìtìpìtì owó fún mi. Fortunate bread tí mo wá rápìtì àná wa nígbà tí wọ́n mú rápìtì ṣaláìsí ẹni tó gbé mi lọ́nu ó tó nínú kíní mi báyìí mo bú ẹ̀rín ni.
Allah.
قبل الموت في مهل،
Àsọ̀mọ̀ mi lọ fẹ́.
فإن حظك بعد الموت منقطع.
Ó tó ọmọ mi ọjọ́ lọ ọjọ́ lọ ọjọ́ lọ.
نعم.
Ẹ̀mí jimá àròjọ sì lọ kí jimá.
Bẹ́ẹ̀ni.
فإن حظك
Bàbá òsínì mi lẹ́gbàdà láti gùsọ tí wọ́n á sọ igi ọmọ yín.
بعد الموت منقطع،
Ẹ̀dùnkò nílẹ̀ ṣàkóso.
فإن حظك بعد الموت منقطع.
Bàbá Sùmọ́là, bàbá Sùmọ́là, bàbá kéèké Sùmọ́là lọ́kẹ́ bàbá wọn. Mọ́tíláṣí ìmọ̀ mọ́tíláṣí ògidì tó gbèsè. Tá a bá lọ lo àgbàdo, àgbàdo adá wà nínú àwẹ̀, bàbá àwọn ìgbowó lọ wa. Bàbá tí máa ń lọ ẹ̀rọ ní bàbá tó bí ẹ. Ee, èmi lẹ́ ń sọ yìí. Ẹ wá di yágbó yájú. Àjọ tí bàbá yín dá lára wa, ẹ padà kó. Mọ́mú kúrò bá sì, ẹ bà mí.
فإن حظك بعد الموت منقطع.
Ẹni bá yẹ fún ànábì òní ṣòfò. Ilé tẹ ìyòbó rẹ mọ́ ọjọ́ lọ. Mo kí gbogbo yín. Láti Èkó wo ibi tí ẹ ti wá mo kí yín. Torí ọjọ́ tó lọ. Náà àwọn olóyè ọba nù gbọ́ba níyì. Náà jọ ń jókòó kan náà gbọ́ba níyì lèmi náà. Èyí náà gbọ́ba gbogbo à ń gbọ́ba níyì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lórí gbọ́ba níyì tí mo dákọ̀ 50 litres báyìí. Wọ́n gbọ́kọ̀ mi bọ̀ láago 4 ìrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
فإن كنت في خير فلا تغتر به.
Rárá rárá rárá. Ọ̀ kí orin kan ohun tí tú ẹsẹ̀ kejì àwọn wà lọ́wọ́ rẹ̀.
قدم لنفسك
Tó bọ́ síbi kejì ọ̀rá.
قبل الموت في مهل،
Sẹ́yìn tún ni ni ọ̀yá.
Bẹ́ẹ̀ni.
فإن حظك بعد الموت منقطع.
Yàsín wọ́n ní tí a gbọ́dọ̀ máa yìn iná àsọ́kà ipò tó ọdẹ oríire tó ọ ní bọ́ọ̀dẹ̀ ni mọ́ọ̀tì kí ni.
Náà.
منقطع.
Ọ̀tọ̀.
Àti rán wálé rẹ tó bá ti sóore bọ́ bá ti kú ilé rẹ òkú kókó káyìn ni
Allah.
yóò da oró wọn wá kí mọ̀lẹ́bí rẹ mọ́ ọ sòfò nu. Yàsín kò sẹ́ni tó jẹ lẹ́yìn tí ò ní padà wá. Ẹ ti tẹ́lẹ̀ ẹ ti tẹ́lẹ̀ àfọwọ́yé tí ò bá fẹ́ sí ìkànnì lànà ní sísè. Ẹni tí ẹ̀ràn lọ́wọ́ direct ẹ̀ràn lọ́wọ́ indirect sọmọ Yàsín yọ wọ́n ti fọkọ yín jẹ lọ́tẹ̀mù. Ìgbẹ́ ẹ̀dẹ́ kò lòdùn lórí wọn ní wá ní àyíkẹ́ lórí tó ọlọ́kọ̀ bá tó mo lè mi ìmọ̀mù Yàsín wọlé. Wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ̀yẹ́ ẹ máa kó nà mí wọ́n ti ń kọ́ nà mí ní kòròdú nù wọ́n ti fọkọ̀ sí mi lẹ́kọ̀ọ́.
فإن حظك
Ẹ̀yin tẹ́ wà níbí wọ́n á sí ilẹ̀ gbọ́n tó wọ́n kékeré tó ń kiri wa nísì.
إذا كنت في خير
Olùwọ́ tó náà bá ní kọ́wọ́ ló ti orí ẹ jẹ́ kí àwọn sàdínà gbọ́ mi.
فلا تغترر به،
Má jẹ́ kí orin yóò tàn ọ́ jẹ.
Májò tán ọ jẹ.
Wọ́n á sí náà ní oṣù lọ.
Bẹ́ẹ̀ni.
ولكن قل اللهم سلم وتمم.
Wọ́n wọ́n tó wà nípò sọ́fọ́nà kó jẹ́ ọ̀sọ̀ láyọ̀ ni.
Sọ̀láyọ̀ ni.
Sálì làmì làmì lẹ́nu ayé.
لكن قل اللهم سلم
Ọlọ́run tó lọ àyà sí.
Ẹ̀ ní tì sọ́fìn.
وتمم.
Wọ́n tó mìíní fortunate máa sọ fún àwọn ẹni parí ẹ̀ láyọ̀.
Parí láyọ̀.
Mo kí ìyá nọ́ọ̀sì.
Bàbá kí.
Ọ̀nà àlùbáríkà.
Àmín.
Àríbidẹ́ sí ń kọ́. Náà.
ولكن قل اللهم سلم وتمم فمن لم يسن خيرا
Mo ti kọjá. Ẹni tí ò bá sọ oore tọ́nà fún tí ò mójútó.
إذا ما استفاده
Tí ò mọ iyì tọ́nà fún bí yàtí ṣe mọ iyì tiẹ̀.
ويشكر لأهل خير يثلب ويظلم.
Ṣé ẹ gbọ́ bàbá sẹ́yìn àti wòlíì nígbà ọmọdé ọ̀rọ̀ yóò sùn ọ̀nà bẹ́ẹ̀ mọ́.
Àmín.
Ẹ tí ò bá mọ iyì ọ̀nà tí ò dúpẹ́ dáadáa. Ìsìlá wọ́n jẹ oore gbà lọ́wọ́ rẹ̀ káyìn ni.
Allah.
Yóò fọ́ọ̀rẹ́ pìtàn. Wọ́n yóò sì má mi yóò wá kábùkù ó tó kú. Wá sí kejì, wá sí kẹta, àlùmọ̀rú à. Wá sí ẹlẹ́kẹta tó sọ̀rọ̀ àkókò fún. Kálukú tó wà ń bí ẹ̀ tí ìlú bẹ́ẹ̀ ti jẹ́ nínú ìlú yín lè jẹ́ sórí rẹ̀.
Allah.
Ó kọ̀ lẹ́ gbé kábíyà kó harahara. Àìmọye olókọ̀ nínú sàárè. Ńlá fọkọ̀ rẹ̀ sí. You help with your name.
فإن كنت في خير فلا تغترر به.
Ẹ dákun, ẹ dákun. Ṣé ìwọ́n tí mo dín ìtẹ́ bá kọjá? Ẹ bá mi lókè mo dá ọkọ̀ ọmọ ẹ̀rọ. Ṣé náà tí mo nà ń kí ni? Náà àwọn ẹlẹ́jìmù tó kọjá láti dá padà lọ́nà. Nájímù ká ń kì oore yín là ń kì.
Allah.
Ẹ gbọ́ jèrè. Ọmọlúwàbí là ń kí kì í so kọ̀. Nájímù dì ní. Fortunate. Fortunate lẹ́yìn jẹ́. Fortunate bread. Ẹ̀rọ ẹni tó wà tó fortunate tó wà fortunate tí ò wúlò.
ولكن قل
Búrẹ́dì mọ́tò kan ti délẹ̀ báyìí.
اللهم سلم وتمم.
Akọ́jú sí ẹ dákun. Àwọn oníkíní ń jẹ́ èèyàn àlùmọ́rú à. Kí mọ́tò lè ìsàníyà. Wọ́n wà ní ìsà. Kí ló ń pè ní èèyàn gángan?
Ló ń pè léèyàn gan-an.
Àfọ̀ ọ̀la ká máa lọ. Mo ká máa wọ Abdulrasaq ọmọ ọba Adégbòye.
Kí bẹ́ẹ̀.
Tẹ́ ẹ jọ fún bàtà lójú lọ, mọ́ gbọ́mọ lọ́wọ́ o.
ولكن قل اللهم تمم وسلم.
Mo fẹ́ dákẹ́. Kí ni jẹ́ àwọn Fátímà Bàtúlù tó lọ yìí? Kí ni tó?
Kí ni jẹ́ wọn gan-an?
Ẹ dákẹ́, ẹ dákẹ́.
Náà.
Tí ẹ bá yọ bí ibú ni, tí òkú wọn gba ìyàwó sínú sàárè.
Àbí?
Bóòlù ọtún tí òkú wọn fi bọ́ ọ̀nà sàárè, ẹni tí ò gbọdọ̀ sẹ́lẹ̀yìn, ọrùn gbọdọ̀ rọ́wọ́ ṣètò gbogbo ayé lọ́rùn mọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní sàárè.
Àmín.
Ẹ àmọ̀ yìí fa. Òkú ọmọ àmì fa. Tí wọ́n lọ lójú aago mọ̀kú lápá mọ́, lẹ́yìn náà mọ̀ rí kankan mọ́.
Bẹ́ẹ̀. Àbí?
Lọ́wọ́ wà lẹ́mọ̀ ni mú ìdí ní ọ̀wọ̀ rẹ̀ sùn bí ẹni tí ò lè tẹ́ yí fọ́. Compliment ni kò tíì fa. Kí yìnyín ẹ̀ máa ṣe tẹ́lẹ̀ ẹ̀ lójú títì.
Rárá o.
Mo difficult díẹ̀ bá. Let's understand. Ah!
Bẹ́ẹ̀.
Bàbá yẹn sí, mo wà ní program kan kan. President ìgbà kan ní ìdàpọ̀ ló wà lójú àgbo. Wọ́n á kí ìwé yẹn bọ̀ kó kàn fóun kan kíní. Mo tún kíyàn lọ, àwọn akọ̀ wá pé nkí president bá wọ́n lè ní kì.
Bí?
Wọ́n kí ló dé, mo ní Nàìjíríà ò bá nù rẹ̀. Mo ní sèwá kí mo dalẹ̀ Nàìjíríà. Nkí, mo tún wá lọ ìlú wọn, mo tún wá stage wá sí.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Mo ní nkí olù báyìí, ìlú rẹ̀ láwọn ìwà tún ní kí ọ.
Àbí? Bẹ́ẹ̀.
Àwọn ìdá ẹ̀gbọ́n kò tí ìta ṣàkárìtà. Ẹ ti wí mẹ́rin kí n dákẹ́ fa. Torí tó wà lọ́ọ̀ mi báyìí nísìnyí, ó tó 52. Nínú tí ń jọ mi àmẹ́jẹ ká mẹ́rin ká máa lọ.
Bẹ́ẹ̀.
Ọjọ́ ń bọ̀ tá a ti nǹkan dáadáa. Ẹ rán mi létí tí bá gbàgbé pé tó ọ lọ fẹ́ kà ń lọ sí kọ́. Èmi ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, mo ti di ọ̀rọ̀ tí ń rìn lórílẹ̀ ayé báyìí. Ọdún báyìí sẹ́yìn sọ dúpẹ́.
Sọ dúpẹ́.
Àmúkàntì. Ní àbùkọ́lá kan ni.
Bẹ́ẹ̀.
Ìpẹ̀lẹ́, àláfíà yín pọ̀ sí àǹtí dàìbánu.
Àmín.
Bàtà wọn náà ní primary school, àwọn ọmọ wa lórí oúnjẹ.
ولكن قل اللهم سلم وتمم.
Àwọn ọ̀sẹ̀ bá àbí ń gbà.
Nígbà tó wà ní kéwúkéwé kéwúkéwé bá bẹ̀rẹ̀ 1974, 75, 76. Làwọn jẹ́ kéwúkéwé. Ẹ̀yin máa sọ tẹ kọ́ lò, yúnífọ̀mù tẹ kọ́ lò, ẹ̀ máa kakí, ẹ̀yin bá kakí.
Rárá.
Sẹ̀rífù ọba kakí.
Sẹ̀rífù sọ.
Ọba a. Wọ́n bí ọ. Báyọ̀ náà ìsọmọdé sọ kakí ta kọ́ lò rí. Jáde kí orí wọn ti bá wí.
فمن لم يصن خيرا
Ọwọ́ nígbà sọ̀rọ̀ àjùgbà náà.
إذا ما استفاده ويشكر لأهله.
Bàbá èyí tí wọ́n jẹ́ tẹ́ ẹjọ́ mi ìyẹn ní náà. Wọn ò dáhùn o. Ìdára. Bẹ́ẹ̀ bá jọ́ mi ìyẹn lóòótọ́ kí ló tẹ̀ máa dúpẹ́? Ẹni tí bá ti dúpẹ́ wọn náà kò ní. Díẹ̀ náà tó nù kíní nǹkan. Èèyàn fún anúkọ bí rẹ́ẹ̀sì méjì wá ń kùn nígbà tí bẹ̀rẹ̀ méjì náà ló fún mi. Ṣùgbọ́n bí tiẹ̀ tí ò fún ọ nípa ọmọ rẹ tí ò wúlò tí ò ti bá fún ọkọ. Ṣé mo lè wí kejì o?
Bẹ́ẹ̀ni.
Wọn ò dáhùn. Ẹlẹ́ẹ̀kejì tí ń jọ́ mi èèyàn ìdákùlí ìtàsọ̀bártà tó o bá ṣàgbákò àdánwò ní sùúrù sákẹ́pẹ́ ìdánwò kò sí wàhálà ní sùúrù.
Ní sùúrù. Ní sùúrù.
Bàbá Yàsín àtòká tó báyìí àlójò àtòká.
Náà.
Gbogbo olúwọn torútorú ní máa ká kiri rẹ̀ wọ́n gbọ́ làlátẹ̀ rí làlátẹ̀ alájà Adémọ́lá ọgbọ́n ìgàngàn rí ọgbọ́n Ìdèrè rí.
Ẹ
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà lẹ́ẹ̀rẹ́ kan bẹ tí mo mú kóòkì.
ẹ bàbá kóòkì.
Jàmá gbàgbé ẹ̀ tí bá sọ̀rọ̀ fún ọ, èmi ò ká nínú ìwé sàbúrí lọ̀rọ̀ tèmi, mo káàkiri ayé púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Jàmá fortunate wọ́n ní tí ẹ bá fi àdánwò kan sátúlítà ni wọ́n lò. Tí èèyàn bá di àdánwò sí Ọlọ́run sọ báńtà ní sùúrù. Ẹ̀yin tí wàá bí ẹ dákun, tálíkà ní ó jẹ́ àdánwò fún yín, wọn ò ní yìn. Wọn ò jẹ́jẹ́ wọn ò tún bu ilé ẹni sùúrù kẹ́rẹ́ bá dàbí wọn. Wọ́n fẹ́ kẹ́ dolò sí bí àwọn ni èèyàn bá jágbó. Wọ́n tó nílẹ̀ tó ń bá jágbó. Ọ̀ ń bá jágbó.
Bájágbó.
Fortunate dákun dákun ẹnìkan ní jí búrẹ́dì kan níbi iṣẹ́. Yóò mú lọ.
Tó mú lọ, ebi nípa.
Ètò ìjọba kú lọ́mú.
Àbí?
Bàbá Yàsín bẹ́ẹ̀ bá rọ́dún ní Yàsín ẹ̀gbọ́ ẹ̀ mọ iye tẹ̀ bá ti tẹ̀ pa ni.
Ẹ àbí?
Gbogbo ọ̀tẹ̀ ẹ̀pá lẹ́yìn má dalẹ̀.
Wọ́n dalẹ̀.
Dọ́kítọ̀ Yàsín ọ̀gbọ́ má dalẹ̀ láì mọ́re ní ẹ̀.
Ẹ wọ́n
Ṣùgbọ́n síbẹ̀ nígbà tẹ mánéjì wọn, wọn ò fẹnu gbolẹ̀ kẹ́yìn.
bẹ́ẹ̀ni.
Bàbá Yàsín bẹ́ẹ̀ bá ní sùúrù jọ iyì òní tó báyìí.
Àbí?
Wọ́n ti máa bá ń parí ìjà fún ajágbó. Ọlọ́mọdé sàgbákò èmi àti ìgbẹ́ ìdí ká máa parí ìjà.
Àbí?
Lèbá mo ro tiẹ̀ kó nù ro tiẹ̀ ọlọ́mọdé ń bá ṣe tìbí lọ́bọ̀ náà.
Àbí kí ló bí eléyìí?
Oyè yìí náà sọ̀tọ̀ ní àgbàlagbà ń pè. Ọ̀pọ̀ ọmọdé jọ fún sẹ́mẹ́rin ó fún ọ níkàlẹ́ ẹ̀kẹ́ ẹjọ́ bára yín kókó ni. Ṣé mo lè wí kẹta? Wọn àmàdá mọ̀. Wọ́n yìí dá kọ̀dáńtà gàfáńtà.
Allahu Akbar.
Tọ́lá tí wọ́n lágbára àti bá tèèyàn jẹ́ fọ́nìjì. Ọ̀rẹ́ gbogbo àwọn tó gbẹ̀yìn lẹ́sẹ̀ ẹ̀fọ́nìjì yẹn. We chop together, chop alone. Ó ti yí ọ̀rẹ́. Ariwo.